Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ah! Olójú dúdú ṣó wọ́n á hàn yín. Are you here? Are you there? Ẹ̀sìn yìí pọ̀ o, Ẹ̀ẹ́sà dọ́gì. Ó ṣẹ̀sìn awọ́rò, ó ṣẹ̀sìn ìta gbangba. Gbogbo èrò ọkàn ẹ sáwọn ọmọ ọlọ́mọ, orí ẹ ní gbogbo ẹ dálé. Ìwọ kan ló ń jalè, ló ń dọ́kọ́, ló ń ṣe all the dirty things téèyàn ò lè gbọdọ̀ tọrọ lọ́wọ́ àgbà. Ẹ fi ya yín wọ̀n wá, a ti rí àwọn ìyá tó bí àwọn wèrè tó ń tẹ̀lé ẹ báyìí, a ti rí wọn. Ẹ fi ya yín wọ̀n wá. Let your followers come online and say that pé àwọn fi irú ẹ tọrọ níyà. Yíyọ ò ń dókó, ò ń dóra ẹ. Iṣẹ́ èèyàn máa ní iṣẹ́ ẹranko kẹ. Bó ṣe ń ṣayérá ayé ló ń ṣàárọ̀ ọ̀run. Iṣẹ́ èèyàn níṣẹ́ ẹranko. Àṣewọ náà ó rìn ẹ̀ 63 òǹdòkudò, 63 àtọ̀lé, 63 olóbò kò mọ bus stop, olóbò tí ò ní ṣéèmù, tí ò ní ṣọ́tà, 63. Yíyó ẹ̀sìn yìí pọ̀, ó ń já mi lára jẹ ni, àkọ̀ráyè ni láti wá bá wọn gbẹnu sí, ṣùgbọ́n kó tó expire, àwa náà gbọ́dọ̀ ganu sí ganu sí ganu sí, a gbọ́dọ̀ ganu sí, àwa náà ń ganu sí lọ́wọ́ báyìí. Ó ṣẹ̀sìn ìta gbangba, ó gborí, ah, ó ṣùgà. Ìwọ́dẹ lọ́rọ̀ lọ́rọ̀ máa dùn lẹ́nu ẹ̀. Aṣẹ́wó ni o, onídokúdo ni o, oníkíní kan ni o, onítàgbàdá ni o, onítàmẹ̀dù ni o, kíní kan ni o, àwọn ọba ló fi ń panu o. Olórí burúkú, tí wọ́n bá rí arúgbó ọjọ́ tó ti fẹ́ kú tènítọ́lá tó kú ẹ̀dẹ̀ sì dúró, ṣé wàá ti ké, wàá ti oko onírọ́bà bọ̀dì at 63? Ìbéèrè ò fàjà o. Tó bá rọ arúgbó ọjọ́ tó kù ẹ̀ ti ń wọlẹ̀ gan, tó ti ń wọlẹ̀ ńlẹ̀, tí ò ti ẹ̀ ráìsọ̀pù gan mọ́, wàá mú oko oníke at 63, wàá máa fi gúnra ẹ̀, ó wá ń bára ẹ̀ sùn, ó ń dóra ẹ̀ lórí live chat. How dirty can that be? The most dirtiest thing I have seen on the internet. Ojú òbò ẹ̀ ń gbé fúkẹ́fúkẹ́ fúkẹ́fúkẹ́, o ò lè pa live chat kó lọ attend síra ẹ̀. O fẹ́ ṣe nǹkan méjì mẹ́ta papọ̀ at the same time, bó ṣe ń ba yé àwọn èèyàn jẹ́, o fẹ́ máa dóra ẹ̀ náà lórí live chat. Eh? The dirtiest thing I have seen. Ṣẹ̀rẹ́ yẹn, ọkùnrin tó bá ti pè yín, n tó ń fi yín ṣe nìyẹn o. Majority ẹ̀yin ọkùnrin tó bá ń pè, ó ń fi yín wáǹkì ni. Ẹ̀sà wáǹkà, ẹ̀sà wáǹkà, n tó ń fi wọ́n ṣe lẹ ti rí yẹn. Àwọn èèyàn ń pè wọ orí live chat yẹ, o ò jẹun, ò ń dóra ẹ̀, ò ń dóra ẹ̀ lórí live chat. Òbò ẹ̀ ń síntọ́ at 63. Ibi tẹ́ bá ti fẹ́ ba ayé èèyàn jẹ́, ẹ mọ̀ pé máa ń ba ayé ara yín jẹ́ náà. Yes, ó ń ba ayé ara ẹ jẹ́ náà, bí tó ti sọ pé wàá bá máa bá ẹ kanlẹ̀, máa ṣe kinní yẹn fún wò ó, àwọn ò ní gbúrú ẹ mọ́, wọn ní òun ba ayé ara ẹ jẹ́ gan. Because irú nǹkan tó ń ṣe ẹ́ nígbà tó yẹ pé ó ṣe òbò ẹ ṣì ń gbé, ó ṣì ń ré at 63, kò sí nǹkan tó bá dì ń bẹ̀. Tó bá ní man friend tá máa service ẹ̀, kò sí nǹkan tó bá dì ń bẹ̀. Ṣùgbọ́n ẹnu òṣì, ẹnu yíyọ̀ tẹ́tí fi ba ayé àwọn èèyàn jẹ́ kò lè jẹ́ kẹ́ bọ́ síta gbangba pé ohun tó ń ṣe yín ń ṣàwa náà, ohun tó ń ṣe yín náà ó ń ṣàwa náà. Kò lè jẹ́ kẹ́ bọ́ síta gbangba pé à, òbò ẹ̀ ṣì ń ré o at 63. Ah, o ò lè get over eléyìí. Ọ̀rọ̀ anybody ò lè dùn lẹ́nu ẹ mọ́. Kò sí anybody tó lè pè láṣẹ́wó.
Kò sí anybody tó lè pè lónídòkúdò, torí wọ́n la rí tó ń dóra ẹ̀, tó ń ṣòṣèkú, tó ṣòbò lábàṣà lórí social media. Gbogbo bẹ́ẹ̀ náà, gbogbo bẹ́ẹ̀ gan ti dí pẹ̀ta, ó ti ń ṣe ṣẹ́ẹ̀ẹ́ ẹ̀sà monkey. Gbogbo bẹ́ẹ̀ ti gbogbo ha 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 yẹn, gbogbo ẹ̀ ó wá lọ mú oko ńlá. Ah, olórí burúkú ni yín mà, sorry mo tún ṣe. Ah, oko ńlá ò tiẹ̀ tún mú kékeré. So ìwọ tó lè máa múrú oko oníke at 63, Ọlọ́run ló mọ bí youth ẹ ṣe rí. Youth ẹ ó ti fòbò ṣe souvenir ní youth wàá ti fi souvenir ní buy one get one free at 63. If you can be fucking yourself àbí wanking yourself online, only God knows what you will do nígbà tí irun tó ti ṣe à 63. Ó bọ́ lọ́wọ́ ẹ̀ Esabod. Kò sọ̀rọ̀ anybody tó lè fẹ́ wá sọ lórí social media. Ẹnu ẹ ti kàn. Ọlọ́run ti bà tiẹ̀ jẹ́, Ọlọ́run ti fi ẹ́ ṣẹ̀sín lójú gbogbo àwọn tó ń dún kòkò mọ́, gbogbo àwọn tó ń dún kòkò mọ́. Ọlọ́run ti fi ẹ́ ṣe kíni? Ọlọ́run ti fi ẹ́ ṣẹlẹ́yà, ó ti fi ẹ́ ṣẹ̀sín, ó ti fi ẹ́ wọ̀. So who do you want to come online and come and say, eh, kìnní kan kìnní kan kìnní kan kìnní kan igbágodo ìkòkò wẹ́ẹ́ bá ṣàṣì? Àwọn olè, ìwọ ló máa pèèyàn lólè, ìwọ ló ń jalè. Tẹ bá ti ẹ mọ̀ ni me, I know her. I just don't have her time anymore. Tẹ bá tó bá ti ń ọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá bí, tẹ bá ti rí tó ti ń sọ "I don't collect bribe", kinní kan tó ti ń kà bí àìjẹ́ yẹn, n tó ń sọ yẹn gangan ló ń ṣe. N tó ń sọ yẹn gangan, tó sọ pé I don't ṣe kinní kan yẹn, nǹkan yẹn gangan gangan ló ń ṣe. Tọ̀nà wẹ́bí, tọ̀nà wẹ́bí, àwọn ọmọ kéékèèké, àwọn ojú ẹsẹ̀tì àkọ́bí ẹ̀, ó ti lọ fi rẹ̀ ráre níwájú gbogbo wọn, ó ti lọ ṣọ̀rá ìsà nínú inbox. Àmàna ẹ, èmi ò fèèyàn mímọ̀ sọ̀rọ̀, èmi ò ṣe kinní kan kinní kan, nítorí ò léèyàn ni. Ṣé kò wùn ẹ ní gbogbo àwọn tó lọ ń bá, tó lọ ń ṣàtàché mọ́ àwọn ràlẹ̀ràlẹ̀? Personality ẹ̀ ò dúró bí táwọn èèyàn gidi wà. Yes, personality tó ń wùn ẹ́ kó dúró wájú wọn, ìwà ẹ kò lè jẹ́ kó dúró wájú wọn. Ìwà ẹ, àwọn bí agbèrò, àwọn bí oníkinní, àwọn ọmọ tí ìyá wọn tó yẹ pé bọ́ ṣe bí wọn ni wọ́n sọ wọ́n sórí títì, àwọn born throwaway children, àwọn ọmọ tí ò ní ìyá, àwọn yẹn ló máa rí ẹbí èèyàn. Ṣùgbọ́n àwọn ọmọ gidi téèyàn gidi bí, personality ẹ̀ ò command kó wà láwùjọ àwọn èèyàn gidi. Àwọn ràlẹ̀ràlẹ̀, àbáwọn tí wọ́n ní shady business, bí irú àwọn oní shady business bíi PSO shady business, àwọn tó yẹ pé wọ́n fẹ́ máa fi presence ẹ̀ fi máa fi intimidate àwọn victims wọn. Yes, irú àwọn PSO, presence wọn fẹ́ máa fi intimidate victim ni. Ìpè àtọ́ba ní à Esabod ló ń bá polówó, ẹ̀rù á máa bà wọ́n tó bá ṣe nǹkan tí ò dáa fáwọn àwọn kí ló ti ń pè, àwọn tó bá rajà àbáwọn tó bá wọn rajà or whatever. So presence ẹ̀ á lè máa dẹ́rù bà wọ́n. That is why tí wọ́n fi wá báyẹn. Kò sí nǹkan míì, torí kí ló ń ṣe fún wọn? O lálùbáríkà kankan lára náà rọ́ọ̀dọ́ta. Kí ni tó ń ṣe? O ò lè sọ̀rọ̀ bí àgbàlagbà káwọn èèyàn ní àánú àgbàlagbà lẹ́ni yìí. Ó máa sọ̀rọ̀ ṣàkàṣàkà ṣàkàṣàkà bí ọmọ tí ò rẹ níbi tí ò rẹ ní tọ́. So kí ló ń gbé wọn wá bẹ́ẹ̀? Kábàá tó pé òkè àgbàlagbà yìí, mo máa ń kọ́ wisdom lọ́dọ̀ ẹ̀, ó máa ń kọ́ mi ní, ó inspire mi. Kí ló ń inspire àwọn èèyàn? Ara àwọn inspiration náà ni kò máa tọwọ́ ju bojú òbò at 63. Ah, ó sad fún ẹ o, ó sad fún ẹ. Ó ti rí báyìí. Tó bá ti náà ní jáwọ́, Ọlọ́run ló máa máa dájọ́ fún gbogbo yín pátápátá. Tẹ bá ti náà ní dáwọ́ lọ́wọ́ àwọn ọmọ ọlọ́mọ, Ọlọ́run ló máa dájọ́ fún gbogbo yín. Ó tán. Kí ló fẹ́ fi kún báyìí? Òbò ẹ wà lórí igbá báyìí. Èyí tó lọ gbé bá tó lọ gbé ká, kí lórúkọ ẹ̀ mọ́nú inbox ẹ̀ mánu Germany yẹn, kí lórúkọ máa ń Germany yẹn, kí.
Kí lorúkọ máàlù yẹn náà? Kí lorúkọ ẹ̀? Ṣégeyà bò tó lọ gbé ká mọ́nú inbox, òun ló ti pàtẹ́ síta lọ́fẹ̀ẹ́ ló fò yìí. Ó pàtẹ́ síta lọ́fẹ̀ẹ́ ló fò, free of charge, FOC. Iyo ẹ fi ya yín hàn wá, àwọn followers ẹ jẹ́ kó wá claim ẹ. Tó bá tọrọ rú ẹ, tó bá tọrọ rú ẹ lẹ́bí ní family, adójútẹ bí ọmọ ọmọ ọ̀yà, adójútẹ bí àwọn family gan. Ọ̀rẹ́ òkò tí ẹ ní sọ, ọ̀rẹ́ òkò tí ẹ ní sọ. Ẹ̀yin èèyàn, wọ́n ń kíní ó ti lọ sókè tó bẹ́ẹ̀ gẹ̀ ẹ́. Èmi kàn láì dá ń bí ni mo wò pé ẹjẹ́ bá yín dá sí tó ṣe ń lọ. PSO, ẹ lọ fún àwọn èèyàn ní owó wọn. Every person, every person tí ó ra ilẹ̀ ní ọwọ́ yín, tẹ́ ẹ ti ṣe kí ni, tẹ́ ẹ parí owó yẹn, tẹ́ ẹ parí ẹ̀, àbí kò yé yín? Tẹ́ ẹ lọ parí owó, tẹ́ ẹ jọ ń ṣàpapín ẹ̀yin àtolójú dúdú, ẹ lọ fún àwọn èèyàn ní owó wọn. No story, kò sí ńgbàtí ńgbàtí, kò sí wọ́n sọ pé wọ́n sọ pé olè lẹ́yìn méjèèjì. Ẹ̀ ń talẹ̀ 150,000, ẹ̀ ń fi 8 million advertise, èrè ìdánù owó agbowó kà tí kì í bá ṣe pé ẹ fẹ́ fowó yẹn jalè ní gbogbo ẹ̀ ń fi business yẹn jalè, àbí? How is that even proportionate? Ẹ̀ ń talẹ̀ 150,000, ẹ̀ ń polówó ní mílíọ̀n mílíọ̀n to the tune of kínní. Olórí burúkú lẹ́ sábọ̀dù, olórí burúkú syndicate ni, àwọn scammer syndicate ni. Ó ní àwọn tó ń lò, gbogbo àwọn tó ń lọ bá àwọn kinní, kí lorúkọ ẹ̀, Ajé Entertainment, gbogbo wọn àjọmọ̀ wọn ni olè tó jà, àjọmọ̀ wọn ni, àjọmọ̀ wọn. Kò sí, nothing come as a surprise to her. Wàá wò pé bí nothing come as a surprise, olè ni wọ́n. Òun náà ló máa sọ pé ẹ lọ bú mi, òun ṣe mọ̀ pé ẹ̀ṣẹ̀ òun ò ní tìjú ń tòun. Gbogbo ayé náà ló mọ̀ pé wọ́n máa ń fẹ́ sábọ̀dù fi ẹ fi lajú ni, wọn ò ní bìlíìfù wọn, òun máa ṣe wèrè, òun máa ṣe díìsì. Ẹ̀yẹn ṣáà wá síta, ẹ máa sọ pé ẹ máa sọ, ẹ máa bú mi, máa mú mọ́ra. Ó ti dì lẹ́yìn, ó ti di bagẹ́ẹ̀nì yẹn lẹ́yìn, wọ́n ti dì lẹ́yìn. Ẹ wá wá síta, ẹ máa act movie, ẹ máa act drama fún wa. Meanwhile, àjọmọ̀ yín ni. Because how will anybody buy, pay for land? Land tẹ́ ń polówó, tẹ́ sọ pé ó ti wà ńlẹ̀, àbí ẹ sọ pé wà ńlẹ̀? So báwo ló ṣe wá di ohun tó yẹ pé ó nira àti allocate fáwọn tí wọ́n ti fún yín lówó ilẹ̀ tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀? Àbí ẹ máa ń gba owó upfront, ẹ ṣẹ̀ṣẹ̀ máa lọ máa hustle fún piece of land tẹ́ máa tà ní? Àbí báwo lẹ ṣe ń ṣe? Àbí báwo lẹ ṣe ń ṣe? Ẹ̀yin olè. Ẹ̀yin olè, àwọn olórí burúkú kan dẹ̀rẹ̀, wọn ò ní ọ̀hún tí bọ́tà ẹ máa ní ti yín di ẹ̀ tí gbọ́ ipò lórí ibú tó kó yín jọ, ó di jalè, ẹ̀ tí gbọ́, ẹ ní rí sọ nígbà tó yẹ kó ń dojú tì yẹn, yín náà ti fẹ́ bu pa lẹ́yìn, ẹ ti bu, ẹ wá ṣépè sí pé ẹ sọ̀rọ̀ ẹ lẹ́yìn. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń jà fún, ẹ wá ṣépè sí kẹ́ fi gbogbo ohun tó bá ń dùn mọ́ yín nínú pé ẹ sọ̀rọ̀ Esabod lẹ́yìn o, ipò ló ṣe olè ni. Ẹ̀yin tẹ́ ń jà fún, ẹ bọ́ síta kẹ́ sọ pé ọ̀rọ̀ kíni, ẹ sọ pé ọ̀rọ̀ tí Straight From There ti sọ yẹn o, tó bá yẹ pé òun sọ̀rọ̀ ìyá yín lẹ́yìn lórí pé ó jalè lórí social media o, tẹ bá pe èèyàn kankan tẹ confirm pé ó lè níyà yín, kó rí báyìí fún yín, kí mọ́tò pa yín, kí mọ́tò lọ yín pamọ́lẹ̀, kẹ́ ṣòfò, kẹ́ ṣe, ẹ wá sọ, ẹ lè sọ.
Ẹ̀yin indulge stupidity èyí tẹ́ máa fi sọ̀rọ̀ fún ẹ̀yin náà ti mọ̀ pé èèyàn tó ń ba yé àwọn èèyàn jẹ́ ni. Ẹ mọ̀ pé èèyàn tó ń ba ilé ayé èèyàn jẹ́ ni. Tẹ́ bá sọ̀rọ̀ báyìí, bó ṣe máa ba ti yín jẹ́, tẹ́ni jẹ́ tó máa gba yín wọlẹ̀, tẹ́ni jẹ́yàn mọ́ láyé, ohun tó máa máa rò nìyẹn. That is why you cannot tell her the truth. Báwo ni màá ṣe máa báyàn rìn tí jẹ́ pé tẹ́ni yẹn bá goof, I cannot talk to the person? Irú ọ̀rẹ́ òṣìwò nígbà tó ń ṣe secret court, téèyàn ò lè challenge Kapo, téèyàn ò lè challenge Kapo? Kì í ṣe secret court now. So since it's not secret court, why would I be in a setting tó jẹ́ wípé ẹni yẹn máa ṣe nǹkan tí ò dáa and you cannot even say for once pé à ń tẹ́ ṣe yòókù díẹ̀ káàtó? Lẹ́yìn ìgbà tó bá sanwó advert fún tán, á tún lọ lẹ́yìn, á tún máa lè ilẹ̀ mélòó ni wọ́n ti rà, ẹ kówó ẹ̀wà. Hello. Adunni Òkìkíọlá, good morning, sis. Mi tẹ̀ tí ráyè wo àwọn chat, but I later shared it when I saw it. Hmm? Can you imagine? He was telling Mama to come back for 20 million naira. Imagine. Ìyẹn wá ní 30 million lòun. Kí lẹ̀ ń tà? Ṣé PSO tẹ rí yẹn gan-an, ẹ rí i pé ó ní savings 20 million láyé ẹ̀, tí kì bá ṣe pé ó fi ń ṣe, ó ń ṣe bàràǹdà lórí social media, ó ń ṣe bàràǹdà ni. Does he even look like someone that can feed himself? Yes. Ẹ lè argue ẹ. Does he even look like somebody that has a kobo in his account? It does not look like it. So baranda ló ń ṣe baranda. Wọn bówó tó bá ti rí, wọn máa fi ruga, wọn máa fi ruga sáwọn èèyàn. Àwọn èèyàn dẹ̀ náà, àwọn tẹ̀ ń ruga sí, they earn their money legitimately, àbí kí ló ti ń sọ? Wọ́n ń ṣiṣẹ́ owó ni, wọn ò tajà, wọn ò ta, wọn ò gbájú ẹ̀, wọn ò tarọ́ fáwọn èèyàn láti. Esabod likes shortcuts to success. Ohun tó mọ̀ jù láyé ẹ̀ nìyẹn, ó lè shortcut to success ni. Ìbọn ṣogúndogójì, òun nìkan náà ló gbé ewé tí ò stop o ọmọ ẹ̀ tó ń mu gbó, tó dẹ̀ ń ta fáwọn èèyàn. Tẹ́ bá ná ọmọ tó ń mu gbó, míwàá ọmọ tó ń mu gbó wà lábẹ́ ẹ̀, ṣé kò ń òun kí ọmọ títí ẹ̀ kó stop gbó mímu ni? Ìbéèrè ò fàjà o, ìbéèrè ò fàjà o. Ìwọ tó ń ta ẹ̀ mo lágbo tó tẹ́ bá lọ́mọ tó ń mu gbó, àgbo tó ń stop ọmọ tó ń mu gbó wà, àbí kí lẹni mo sọ? Ó dẹ̀ ná ọmọ tó ń mu gbó lábẹ́ ẹ̀, ṣé kò ń ká ọmọ títí ẹ̀ kó stop igbó mímu ni? Kò wọn ẹlẹ́dàá ẹ̀ kọ́mọ ẹ̀ stop igbó mímu. Love come back to me, love follow me. Tina nìyẹn, látòrí ọkọ kìíní sí kejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, di continue. Àkànmọ́lẹ̀, kí ló dé tí wọn ò rí PSO mọ̀ kànmọ́lẹ̀? 419 18 burúkú àbí 19 ní Esabod. Ponzi scheme, thank you. Ponzi 19 burúkú. Àkànmọ́lẹ̀ ṣẹbẹṣẹ rí kínní yìí àti Israel, inú pósí òkú Israel ni wọ́n ti yọ ìṣó yìí. Tẹ́ bá ti fi kan ọkùnrin mọ́lẹ̀, ṣàmórúkọ ẹ̀. Kí ló ṣe Tina? Ṣé kò ń kó Tina lọ́kọ ni? Kò wọ́n Esabod kí àkọ́bí ẹ̀ náà ní ọkọ. Kí ló dé tí irú ìṣó tó lọ mú wá láti Israel yẹn, tó yọ nínú pósí òkú ní Israel, tó máa, kí ló dé tí wọ́n fi kan PSO mọ́lẹ̀ kí Tina lè kó lè dìyàwó PSO? Kí ló dé tí wọ́n rí yẹn ṣe? Scammer. Everything she has ever represent on this social media is lies, lies. Olè. A máa fi ewu orí, a máa fi éèjì, máa fi deceive àwọn èèyàn. Meanwhile, ẹni tẹ́ rò pẹ́kùn ní gan ò lè pẹ́kùn. Olórí burúkú tí gbogbo yín ṣùrù mọ́ bí èèrà tó bonú ṣúgà, òun gangan ni ọ̀fọ̀n ọ̀fọ̀n. Gbogbo nǹkan tó ti gbé wá sórí social media yìí, irọ́ bá ń ta ni bá irọ́ ńlá.
Irọ́. Tinúkẹ́ Ìyanu, bonjour. Yes now, ọ̀nà o ṣe Tinuke is just like her mother. I agree with you. I agree with you. I agree with you. Àbí báwo lè wọ́n ṣe máa nírú àbí ó ga o, tó kàn ń dojú tirẹ̀, tó ń dojú tàwọn ọmọ ẹ̀ lórí social media, ń dojú tẹbí at her age. Gbogbo nǹkan tó ń tà ẹ, kinní yìí sílímì, kinní ni kinní yìí, ilẹ̀kẹ̀ ọ̀là ọ̀là wo ló wà lára Esabod? Gbogbo owó tí wọ́n ní rí jẹ gan lára àwọn èèyàn, gbèsè ní gbogbo ẹ̀ ló fi san, gbèsè ni. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ bó ló kù sí. Ṣé ìrítẹ̀rí Esabod lè ní $1 nínú àkáǹtì ẹ̀ pẹ̀lú gbogbo owó tí PSO mú náà san fún Coca-Cola ni? Ẹni tó bá rúre ló máa sọ rí, ẹni tó bá rúre ló máa sọ rí. Coca-Cola ni. O lè powó ẹkún kó ní o fẹ́ ra jẹ̀rìn, kò possible. N tó bá gbìn ló máa ká. Ṣé kò wọ́n ni gbogbo àdúró owó kinní kan mílíọ̀n, kinní kan mílíọ̀n, àti ẹ̀gbàgbé àti ẹ̀gbọ́n tàwa kúṣẹ̀, àwa kúṣẹ̀, àwa tá a lówó àgbọ̀ títí wà yín tẹ́ wá ń pera yín lólówó, tẹ́ ń pera yín lólówó lórí social media, àròwó yẹn ẹ̀ ń rùn ni, ẹ̀ ń rùn. Àwọn olófò. Àwọn olófò ń rùn ni. Àwa tá dẹ̀ kúṣẹ̀ àgbégbára bára wa lé yín, àkànlẹ̀kùn lé yín, ta ní pé ẹ wá bọ̀ wá, ó kù díẹ̀ káàtó, ẹ wá bá wa sanwó lé, aṣọ wa ti bàtà wa ti já, ẹ wá bá wa ràn. Ìyẹn olórí burúkú, olè, olè. One of the things I detest most, dishonesty. Dishonesty. Ẹ bèrè lọ́wọ́ gbogbo àwọn vendors mi, vendor mi tí wọ́n bá mú ẹjọ́ ẹ̀ wá pé bóyá customer service ẹ̀ gan ó sọ ó deliver below the standard, mo máa lọ́nu inbox ni, máa fún wọn ní feedback yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Ká má ti wá sọ pé bóyá ara àwọn viewers mi wá sọ fún mi pé vendor mi kan o, mo sanwó fún, kò fún mi lọ́jà. Ah, we die díẹ̀ ni. Kábọ̀sibọ̀sí mi nírú èèyàn bẹ́ẹ̀ yẹn lára. We die díẹ̀ ni, we die there. Any of my vendor tó bá try yẹ, we die there ni. Dishonesty, lies, 419. Kéèyàn máa ṣe obtaining by trick, obtaining by trick from people, kẹ́ máa fi irọ́ gbowó kówó jọ, kò lè work o. Mo detest ẹ̀, mo detest ẹ̀. Ṣùgbọ́n olórí ibú Esabod ló máa bọ́ síta, ló máa ṣẹnu ṣọ̀kan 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 sí gbogbo àwọn èèyàn tó ń tiraka láti jẹ́ èèyàn. Meanwhile, inú dọ̀tí tó jókòó síbẹ̀ yẹn, ó lè ló ń jà, ó lè. If wishes towards others remains with her and entire household. Bó ṣe jẹ́ nìyẹn jàre. How many minutes online? Okay. Nǹkan ní 29 minutes. Ti sọ èmi jàre. Live chat gò fẹ́ bá a lára mu mọ́. Kí ló dé? Live chat, àsìkò ní gbogbo nǹkan o. Abẹ́ ẹ̀ mọ̀. Tí mo lè jáde three, four, five times, energy yẹn báyìí bọ̀nsúwè ni, kò sáyè mọ́. Energy yẹn bọ̀nsúwè ni tẹ́lẹ̀. Tó ṣe ń jáde báyìí, mo jáde tẹ̀lé wọn ní ẹni ṣó ń bẹ̀. Ṣùgbọ́n sìn, ish ish.
Ish, as much as you even want to, there is no time. There is no time. Èní yìí mo fẹ́ fi rest ni, honestly speaking. I want to use today to relax, to be a good girl. Mo kàn ní pé kí gbogbo bó ṣe lọ. Babalẹ́gbà, well done jàre, bro bro. Ẹ má fi wọ́n lọ́rùn sílẹ̀ o. Ẹ pagbo, ẹ pagbo, ẹ má fa àwọn ọ̀daràn yẹn lọ́rùn sílẹ̀ o. Ẹ dúró síbẹ̀, ẹ tẹpí lórí ọ̀rọ̀ ilé ayé o. Ọlọ́run, ẹ má fi wọ́n sílẹ̀. Ibi orí autostrada yẹn, ẹ fún Esabod gbẹ, ẹ fọ́ prolapse òbò ẹ, ẹ fọ́, ẹ tẹ pa, ẹ jẹ́ kó pupa overnight. Olóṣì, ọlọ́wọ́ ahéré, ọwọ́ òfò tó dìbòjú òbò, ọwọ́ òṣì, ọwọ́ tí gbogbo skin ẹ ti scale, tó scale off. Olórí má jẹ̀dìyẹ. Straight from there, stop it. If Okete start a madness today, I trust you to come and yes, I might create time for that one because ìyẹn, she always feels like she has the monopoly of madness, and that is why I am always available to treat her fuck up. Ìpè táwọn èèyàn bá ń wò ẹ́, not because that pé ìwọ ló ya wèrè jù. People are just looking at you because aṣọ àlà ni wọ́n wọ̀, wọn ò fẹ́ jẹ́ kó depo sí i.